Àwọn oníkẹ́ má dúró lórí pé gbúdọ̀ lówó ṣá, àmọ́ ẹ máa ro tiwa náà mọ́ wípé níjọ́ tàṣírí bá tú, àṣírí yóò bò mọ́. Ẹ ti gbọ́, inú ọdún tá a dẹ̀ wà yìí náà ni, nítorí pé àsọtẹ́lẹ̀ ti wà tẹ́lẹ̀ ká tó wọnú ọdún yìí wípé ọdún 2023 yìí tó ń bọ̀ yìí o, àwọn gbogbo ẹ̀yin olubi, ẹ̀yin náà àkóbi. Ẹ gbà, gbogbo ẹ̀yin tẹ́ dólà yìí olubi ẹ̀dá, ẹ̀yin gán kó ibi. Àwọn ọmọ òkókó méjì kan wà. Ẹ gbọ́, ìrìn àjò kẹta tí mo fẹ́ mú wa rìn nìyẹn o. Àmọ́ kí n tó lọ bẹ̀, ẹ jẹ́ kí n tún fọ́nrán ọmọ Celestial yìí play fún wa. Ọmọ òkókó, torí Ọlọ́run, ọmọ tí ò tí ì gbáyé ṣe nǹkan kan tẹ̀lé fẹ́ dẹ́mi ẹlẹ́gbòrò, ẹnjìnìà bá ń gbé sí, bá ń gbé òkè.
Àríyé o, gbọ́mọgbọ́mọ ló jí gbé o, ó jí gbé wọn ká mú èèyàn olóríire lórí o, ó gbé sẹ́yìn, ó gbé sílẹ̀ ilé, ó ní iná Ọlọ́run jó òun lẹ́yìn. Ẹjọ́, ẹni tó bá ní ọmọ tó fún àyín kó tètè yọjú o. Ìyálọ́jà Sábó láti rí ńlá gbé sọ́dọ̀ ẹ̀ báyìí o. Àwọn rédíò àwọn là ń pè kó wá gbọ́mọ yìí o. A rí ọmọ ẹni o, a rí ọmọ ẹni o lọ́wọ́ gbọ́mọgbọ́mọ o lè ọwọ́ ẹ̀yin oníjọ mímọ́, ẹjọ́, torí Ọlọ́run, oníjọ mímọ́ ṣeun o. Ẹjọ́ o, ẹjọ́, torí Ọlọ́run o, ẹni tó bá ní ọmọ yìí kó wá o, kó wá, kó wá, kó wá, rí ọmọ ni o.
Ẹ lọ rà, ẹ lọ rà wá.
Beautiful girl, wá sóríire o.
Ọmọ yẹn nìyẹn o. Ẹ̀hún bàbá rí ẹni tó ní tó mọ àwọn tó ní ọmọ yìí, ẹ bá mi ṣíà ẹ̀. Àwa ti ṣíà ẹ̀ lọ́dọ̀ wa ń bí o, ó ti yé. Àmọ́ gbogbo ẹ̀yin náà tẹ́ bá wà lórí ètò pẹ̀lú mi, ẹ máa bá mi ṣíà ètò yìí. Ó dáa kọ́mọ yìí tètè padà sọ́dọ̀ àwọn tó ní òótọ́. Àmọ̀ pé ibi tó wà, ẹ̀hún ààbò wà lórí ẹ̀, nítorí pé ọ̀dọ̀ ẹni tó jẹ́ ìyá lọ́jà Sábó, òun náà ni wọ́n ní wọ́n ti gbé ọmọ yìí lọ bá wọn, ti gbé sọ́dọ̀ wọn. Wọ́n dẹ̀ ń fọ́ rere ọ̀rọ̀ pé káwọn rédíò wá, kí wọ́n wá yọjú láti gba ọmọ yìí, kí àwọn lè máa polówó ẹ̀ lórí àwọn ìkànnì wọn, kọ́dọ̀ ó lè dé tí àwọn tó ní ọmọ yìí. Ẹ̀yin tí ẹ wá jẹ́ ọmọ olùjọ mímọ́ náà, ẹ̀yin ọmọ ọ̀jọ́ mímọ́ tẹ́ wà lórí tẹ́ ń bá wa gbọ́ ètò yìí, ẹ bá wa pín ètò yìí dọ́dọ̀ àwọn parish parish tẹ́ bá mọ̀ gbogbo àwọn ibi, at least bóyá bí ò bá tẹ̀ jẹ́nu lé ló ṣẹlẹ̀, á jẹ́ parish kan ló ti ṣẹlẹ̀. Bí ò bá tẹ̀ jẹ́ parish, á jẹ́ nu ilé ilé tó dẹ̀ ṣẹlẹ̀ náà, parish kan náà ni wọ́n ń lọ. Bọ́dọ̀ bá ti wá dé parish, á dé tí àwọn tó bá ní òbí ọmọ o. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni, gbogbo ẹni tó bá lórí ètò, ẹ pín ètò tèní abẹ́káwọn tó ní ọmọ yìí kí wọ́n rọ́mọ wọn o.